Kan ni mo rántí, èyí tó sọ wípé adìyẹ ń yógún, ó ń pa ogún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ní adìyẹ ò pamọ́ rí. Adìyẹ ń yọ́gbọ̀n, ó ń pọgbọ̀n, àmọ́ pẹ̀lúpẹ̀lú a tún ṣì ń wí pé adìyẹ ò pamọ́ rí. Àwa kádìyẹ tà, àfowórawó, àwòyẹyìn mẹ́fà ó pa kan ṣoṣo. Ńgbà àwòyẹyìn mẹ́fà tó pa kan ṣo ńlá tó mọ̀ wípé àṣàdìyẹ tiẹ̀ dáa. A bá tún gbé àwo tà, a lọ rè ra ẹyẹlé. Tipátipá lẹyẹlé fi yé méjì o. Ẹyẹlé yé méjì tán, ó tó pa méjèèjì náà, àtẹpẹpẹ fún un. A tún wá wò ó pé àṣé àwo tiẹ̀ tún dáa jẹyẹ ilé lọ. A bá tún fi ìbínú gbé ẹyẹlé tà, a lọ rèé rọ̀bọ. Ọ̀bọ ò níṣẹ́ méjì, kò ní ìwúlò. Ọ̀bọ bẹ̀rẹ̀ sí ní fò mọ́ gànà. Bó ṣe ń fò mọ́ gegele ló ń fò mọ́ gànà. Àá, èwo tún leléyìí tó ń fò kiri yìí? Ńlá tó ṣẹ̀ wá mọ̀ wípé àṣẹyẹlé tiẹ̀ tún wúlò. A bá tún fi ìbínú, a gbé ọ̀bọ tà, a lọ rèé rajá. Ajá ò níṣẹ́ méjì, ajá ń lóṣòó. Bó ṣe ń lóṣòó lọ́tún ló ń lóṣòó lósì, bó ṣe ń lóṣòó níwá ló ń lóṣòó lẹ́yìn. Àwọn èèyàn tún pa ohun ẹnu dà, wọ́n ní ajá náà ò dáa. Àti wá ṣerú eléyìí sí wíwà àwa ẹ̀dá ṣe rí nìyí o. Àwọn Yorùbá a máa pa òwe yìí fún èèyàn tí ò bá nítẹ́ lọ́rùn, tó jẹ́ wípé ohun tó ní lọ́wọ́ kì í mọyì ẹ̀. Ṣùgbọ́n bí èèyàn ò bá mọyì ohun tó ní lọ́wọ́, bí èèyàn bá sọ kinní ọ̀hún nù ńlá tó mọyì ẹ̀.
Wọ́n máa lé o, wọ́n máa lé o, àwọn ìjòyè yìí máa lé o. Wọ́n máa lé o. Wọ́n sọ fara ìlú pé tiwọn làwọn ó ṣe. Wọ́n gbàgbára tán, wọ́n jíwó onírú, wọ́n jíwó aláta, wọ́n tó gbẹ̀yìn gba rìbá. Ìyà ń jara ìlú. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Àjàǹtíyelé.
Mo kí yín o, ẹ̀yin àgbààgbà Yorùbá. Yorùbá ò ní parun o. Ọlọ́run ọba Èdùmàrè yóò máa ṣàánú fún wa. Olúfẹ́mi Omílání lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born lórí àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́. Èmi àdùbí ànímọ̀ bí èṣù.